Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ̀yin tèmi, wọ́n ní Emmanuela gangan ni ẹ̀mí ọ̀gá, wọ́n lóun gangan ní iṣan ọ̀gá. Ẹ gbọ́ bí olórin yẹn ṣe sọ. Ojú agbo la ṣì wà báyìí níjẹ̀bú Òde oníbi 8 days fidal prayer màmá wa Àlímọ́tù Ṣàdíà. Ẹ gbọ́ bólórin.
Ẹ̀mí ọ̀gá ìṣọ̀rùn gan. Ó yẹ bá mi sọ fún bàbá. Ìyọ̀bọ́lá olùkọ́ ewu.
Ìyọ̀bọ́lá olùkọ́ ewu. Ládìgbòlù orò ọkọ̀ àtìbà. Òkúta méjì bàbá ìkúrọ̀. Ìyọ̀bọ́lá yọ̀míyọ̀ ìyọ̀họ̀. Ládìgbòlù yọ̀míyọ̀.
Èyàn tó lórí.
Ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀. Ìyọ̀bọ́lá.
Sẹ̀kínà. Ẹlẹ́gùsì. Ó máa dúpẹ́. Máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ayáyé. Olórí ọmọ Bákí Lẹ́jẹ̀mú, congratulations. Ó gbẹ̀yìn máa mọ̀ pẹ́. Ẹsẹ̀ lẹ́yìn. Elédùmarè ló ṣọlá ẹ̀. Ọlọ́run Emmanuel.